Ẹ bá ti gẹ̀ máa ní sẹ́ àbáwọn ká jọ kíra alẹ́ kan ni àwọn ni tọ́ Dígbòlùjà àwọn náà wà lápọ̀ tún níbi tá à ń lọ àti ìdébẹ̀ Oòduà.
Bàbá.
Lálùdé sà.
Bàbá o.
Tá à ń lọ̀gá àtẹ̀yìn gbà tá à ní ẹ̀yìn lọ̀gá àwọn táwọn lọ̀gá àtẹ̀yìn.
Adémọ́lá Fábùnmi. Ọ̀gá méjì mo ní o, mo ní Olúwọlé Concert Party, mo tún ní Adémọ́lá Fábùnmi.
Adémọ́lá Fábùnmi. Níbo làwọn ń gbé? Ìbàdàn?
Adémọ́lá Fábùnmi yẹn wà ní Èbúté Mẹ́ta lẹ́kọ̀ọ́.
Èkó lẹ ti kọ́ṣẹ́ wálé Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Bọ́tọ́ ọmọ ìlú wo lẹ́yìn?
Abẹ́òkúta.
Ọmọ ìlú wo ní Dìgbòlùjà?
Ìbàdàn.
Kí ló ń wá l'Abẹ́òkúta tó fi lọ́ọ́ rí kọ́ nǹkan lọ́dọ̀ rẹ̀? Kí ló ń wá kì?
Ẹ ṣe rí, nígbà tí iṣẹ́ yẹn wù mí, ẹ̀gbọ́n mi gangan ló kọ́kọ́ ṣe, Láàrin Ọdẹ Àjò.
Ah.
Láàrin Ọdẹ Àjò.
Ẹ tán ni.
Ẹ wojú èmi dáadáa, ẹ wojú ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọkọ bí mọ́mí mi. So òun ló ń ṣe, ọ̀dọ̀ wọn mo ti bẹ̀rẹ̀. Ìgbà tó yá, mo dá dúró fúngbà díẹ̀. Létà tí mo tó ó yẹ kí n tún ní ìmọ̀ kún ìmọ̀ tá a tún ní ni mo gbàdé ọ̀dọ̀ Taofiki Mọ̀dúsì.
Ọ̀rẹ́ mi dáadáa.
Ẹ̀bẹ̀ ni mo ti wà tí mo ti dá dúró, ṣùgbọ́n nígbà yẹn, bíi ká wá wá wọlé tẹlifíṣàn, ká wo fíìmù àwọn ọ̀gá tá à ń wò ní ẹ̀tọ́ra sàn, àwọn ó dẹ̀ wà wá náà, káwa náà dàbí ẹni yìí o, à ń láti tẹra mọ́ ni ló jẹ́ ká tẹra mọ́.
Tọ, inú mi dùn púpọ̀ bẹ́ẹ̀ sì lọlẹ̀ àrífà abájọ tó fi ń da yóò dẹ̀ mọ́ dání. Bàbá o.
Bàbá àgbà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù, ilé ìlẹ̀ rántí iye fíìmù tẹ́ ti ṣe?
Ah, wọn ò lè rántí o, ọ̀gá rẹ̀ jìnnà.
Ó jìnnà pọ̀. Èwo lẹ fẹ́ràn jù?
Nínú àwọn fíìmù yẹn?
Bẹ́ẹ̀ni.
Mi ò tiẹ̀ láàyò lórí ẹyọ kan, ṣùgbọ́n mi ò láàyò gbogbo èyí tí mò ń ṣe ni mo gbìyànjú láti ṣàgbára sí láti ṣe dáadáa.
Bọ́tẹ́ bá débi fíìmù tẹ a gbọ́ pé tẹ́ máa fi ní script pé nǹkan tí ẹ wù ní níbàámu, bọ́tẹ́ bá débẹ̀ tán, ntẹ́ ẹ wù yóò tiẹ̀ tí a pọ̀ ju ntẹ́ lẹ̀rọ. yàtọ̀ Tí ó kàn sá wà náà ni.
Àgbélẹ̀rọ wà. Tí ó wà.
Tá à ń fún yín lágbélẹ̀rọ?
Olódùmarè ni.
Olódùmarè ni. Ẹ nǹkan kan ló ń ṣẹlẹ̀. Ẹ ọ̀rẹ́ wa ni ọ̀gá wa ní ibiṣẹ́ iṣẹ́ tíátà, àbúrò mi, ṣùgbọ́n iṣẹ́ tíátà wọ́n ti fòye jù mí lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ wa Taofik Dìgbòlùjà, ilẹ̀ wọn ni àwọn ni mọ́gàjì tó ní gbogbo ilẹ̀ tó ń wò lọ́kàn yìí. Ọ̀gá wa àgbà Oòduà, ilẹ̀ yín rè ní báyìí o. Ẹ Taofik sọ̀rọ̀ àwòrán ni.
Àjòjì ò lè bó nílẹ̀ dulẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe wọ̀.
Kò sájòjì ń Bàdàn, gbogbo wa lọ́mọ Ìbàdàn.
Àmẹ́mi mo nílẹ̀ bàbá mi, àbí bí ọba lọ́wọ́ àjòjì, bí ọba lọ́wọ́ ńlẹ́nu àjòjì ọ̀sán ni mọ̀sáré afọ́jú.
Bàbá kan ò gbélé wa látọ̀run, wọn ò dílé mẹ́rù fún yẹn látọ̀run, ayé la balẹ̀.
Orí ìwọ̀n ilẹ̀ tí mo fún ọ mọ́ rí kọjá bẹ̀.
N ó rè kọjá o.
Àwọn kàbùkù tó bá rí kọjá bẹ̀.
Àbùkù amọ̀hún mi láti kàn gidi.
Ah, sí ọ.
Ní máa jẹ́.
Irú lòun ọ̀tẹ́ rí àfìgbà tó ń dókè mẹ̀sí tí ẹ pè ń lé gbọ́n. Àbùkù a máa ga jù yẹn lọ o.
Àbùkù kan ò sí fúnrú mi lórí ilẹ̀ tí n bá tẹ àtẹ̀gbé ni.
Ọ̀dà n ó fi yí ọ wípé nìkan ò ní fọwọ́ àgà kí mú alágẹmọ, eégún ò gbúdọ̀ ná babaláwo. Béégún rẹ bá ná babaláwo, aṣọ ọrùn rẹ ó gbiná. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Má sọ̀rọ̀ rẹ o, labalábá tó bá fọná dá aṣọ rẹ̀ ó gbiná, àwòdì dúdú tó lóun ó jẹ̀ fún àkàlà, ìjà ń bọ̀.
Lórí ilẹ̀ tó ọba wá gbèsè kọjá alẹ̀ tí mo fún ọ, n ó fi yí ọ pé pápẹ́ tó bá lóun sọ dẹpẹja, irọ́ ni ìgèrè tí ó máa mọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ọ̀dà yé àtúnwákẹ́ tó fòwò aláǹtakùn sọ. Tó o bá kọjá bí mo fún ọ, fọ́nrán òwú kan ń gbájà náà kú rẹ di, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ọ̀rọ̀ fẹ́ wúwo jọ̀rọ̀ ẹnu lọ. Ewu mórí ọgbọ́n ní babaláwo lálá ló dífá fún lálá, lálá ń lọ, lálá ń lọ sọ́run àrèmọ bọ̀, ẹ wá wáyé lálá lọ́run. Ọ̀sẹ́ méjì láwo òde Ìbàdàn, ilẹ̀ tá ń tẹ̀ ìgànnù ọ̀kànràn yìí kanlẹ̀ ọ̀kan kókó ó mọ̀gòrò orí sọlẹ̀ lójúbọ òǹbọ̀lẹ̀ ọba makin babaláwo náà bára ẹ̀ lẹ́rù. Iná ni mí wò mójú ẹni ó ṣe bí ẹ̀làlẹ̀kẹ́ ni mí wò lọ́rùn okùn. Bó torí mi gbẹ́ bọ́ lọ gbó egbére ọbẹ̀ kún bọ̀, bó torí mi múná tó kó wálé òjò ní ọ̀pá ọ̀bọ̀ àfin ni náà kò rí náà sàn. Bó o bá sùn tó lórun pa ọ jẹ̀bi ohun èmi àgbà.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀.
Èmi nù.
Tọ́ ọ bá bá mi lójú oorun, ikú lórí. Tọ́ ọ bá kò mí lálàjà, ọkàn jẹ̀gbọ́n.
Wọ́n fi yí ọ wípé ọjọ́ tọjọ́ ọjọ́ òtọ́jọ́ bọ́ pàdé ìwòrì mẹ̀fọ́n lẹ́sẹ̀ odò ẹnu wọn gbẹ hán. Adífáfún èṣù ọ̀dàrà ńjọ́ tí baba ń gbógun lọ lùmọ̀rò tí ẹni baba ò ní dé tí baba lòun ó dé. Baba láti lọ òun ò ní tàtìbọ̀ òun ẹnu jìgá dẹnu jìgó òkò kọ́ pàbídà kọ́ sọ́bìdìrẹ́. Ìwọ gbìyànjú àti kọjá lẹ́ ń wò bọ́ọ̀bá ní bá rẹ̀ ń bi tó orúkọ. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Gbọ́ worowóró ajá lájà ń kóró, ẹnìkan ò gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Lódì bá fún kékeré awo tó fàpá àdìfọ́rínà gorí èṣù lọ́ba èṣù ṣe mọ̀jẹ̀ pé èṣù ò sí ọ̀tọ̀.
Ìwọ ẹ̀wẹ̀ ò tó bẹ́ẹ̀. Wọ́n fi yí ọ wípé alọ́lágadé fa awo ni mo dàjẹ́ gbóró dàgbà. Ẹnìkan ò ní sájì gan lọ́pàá ànífọwọ́ àgàkà imú alágẹmọ ìwòrò rẹ̀ kú egbò ògbúdọ̀ na babaláwo ń jẹ́gun bá na babaláwo aṣọ rẹ̀ ó gbiná.
Ewọ.
Omi wò ó, mo dígí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo ti di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá tí mo dẹ̀rù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù gbé pósí ikú làlújá. Mo gẹ̀ẹ́sì wọ gbọ́ àwúrè bí mo dàbọ̀rà ń gbogbo lẹ̀kílẹ̀ ibikíbi tí má dé ẹ máa bọ̀ mí rà ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àfi ẹ̀yìn lẹ́gùn fi sọ gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àbámọ́dá kì í dá tiẹ̀ kọ́ mọ̀ọ́sẹ̀.
Eyín ìṣẹ́gbẹ́ egun Eyín kì í ṣẹgbẹ́ egun ìjàkùmọ̀ ìṣẹ́gbẹ́ àgbámúrẹ́rí ọ̀ká káyé tiẹ̀ ó fi sọ̀rọ̀.
Ẹ má là wá o, ẹ má là wá o.
Ẹ dákun.
Akẹ́kẹ́.
Gba Yorùbá káàkiri àgbáńlá ayé, ètò yìí mo fi pòwe ni a gbọ́dọ̀ sùn jẹ́ ń pàwọ́ sápò.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀, ìlera pípínlẹ̀ dáfí gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn. Albasit International Alternative Therapy, ìgbáyégbádùn ọmọ ènìyàn, kárìn kátà kébé kọ́mọkùnrin ó sojúṣe rẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìsanra ló dálé o. Ìwòsàn àtọ́jútùú sọ̀rọ̀ ìsanra lánàá ti bílẹ̀, ewé àtegbò àwọn bàbá ńlá wa ọjọ́ ti pẹ́ tá a ti ń bá àwọn òyìnbó jẹ́ ń bọ̀, kò sì fọmọ́ wa lọ́wọ́ rí o. Ọ̀rẹ́ wa o, lọ́gán ló máa gbàgbé àròyé lórí mi ò lè bẹ̀rẹ̀, mi ò lè nàró, mi ò lè dúró, orúkún ẹsẹ̀, èjìká àti ìbàdí. Bàbá Balógun Ìbàrùbá ń ṣe kísà kísà ara ó lè dúró síbi tó yẹ. Yanzebian Shopping Plaza, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú, Mọ̀lété ńbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. 09031675555. Gbọ́ lẹ́ẹ̀kan sí 09031675555. Albasit International Alternative Therapy, ewé àtegbò tí múlọ́kọláyà gbàgbé àròyé nígbà tọkọ bá ń sojúṣe rẹ̀ déédéé.
Àjíǹde, àjíǹde.
Bí àjíǹde ṣe wọlé tí gbogbo ayé ń yọ̀, tí wọ́n ń dunnú, tí ló ń rọ́ kùkù kẹ̀kẹ́, tí wọ́n ń kó lọ sínú ilé tuntun látàrí ìgbésẹ̀ tí wọ́n gbé lájíǹde tó kọjá. Èyí túmọ̀ sí pé ìrìn àjò 1,000 máìlì ìgbésẹ̀ kan ló bẹ̀rẹ̀. Láfi ní kí wọ́n náà wá lo àǹfààní àjíǹde yìí kó wá jẹ̀fà ẹ̀dínwó nílé iṣẹ́ Babsop Homes and Properties tí wọ́n pè ní Easter Mega Promo. Ẹ̀dínwó rẹpẹtẹ ní gbogbo estate wọn tó wà níbàdàn: Legacy Park Ìdó Phase 1, ₦600,000. Freedom City Phase 1 tí ń bẹ ní First Railway Terminal, Ajibode Extension, ₦1 million. Freedom City Phase 2, Ajibode Extension bákan náà, ₦700,000. Royal Gate Abaodo lẹ́bàá Deeper Life, Ọ̀yọ́ Express Road, ₦500,000. Bákan náà ní Metro Garden lẹ́lẹ́bú, ₦1 million péré nìyẹn. Àjẹpẹ́ tí wọ́n bá ti gbé kí wọ́n náà bá wọn gbé ni o. Tètè yọjú sọ́fíìsì Babsop Homes and Properties tó wà ládojúkọ General Oil, lẹ́bàá Amúlùdún FM, Mọ́níyà, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08125535376 tàbí 08130656499. Babsop Homes and Properties lóní lájìndé yìí wàá donílé tara tiẹ̀.
The Old Kent Road Mosque and Islamic Cultural Center, Muslim Association of Nigeria UK, requests your generous donation at the £800,000 first phase live online fundraising appeal on Saturday, 27th of March 2021. Come, secure your place in paradise by partaking in the rebuilding of our mosque starting 3:30 p.m. London time, 4:30 p.m. Nigerian time. Guest speakers, Sheikh Abdulrahman Olanrewaju Hamad and Sheikh Abubakar Muhammad. Fundraiser, Imam Ajmal Masroor. You can donate in pounds, dollars, euro or naira. Nothing is too small. Spread the word, multiply rewards and earn the ultimate reward. It's our mosque in our community for humanity.
Ìlú Ìbàdàn tó máa mi títì. Lọ́jọ́ Sunday, ọjọ́ kẹrin oṣù kẹrin 2021 Easter Music Concert. Concert tí ò lẹ́lẹ́gbẹ́ àwòkọ́ṣe ni o. Pẹ̀lú rẹ̀ Prince Gòkè Bájọwà, Zion yìí tó di ààrẹ, Kẹ́mi Ríobo, Voice Ọlá, Bọ́sí Adéìwà, Kàkàdí ẹ̀kadàkẹ́ àwọn olórí ẹ̀mí máa pọ̀ yapa. Ó yá ká túyàyà túyàyà pẹ̀lú big man presenter, Fẹ̀mí Adésínà láti rúbọ pẹ́sọ́lọ́run. Gbogbo April celebrant. Ẹ wá lọ́jọ́ yẹn la máa kékeré ọjọ́ bí wa. Fẹ́ràn mi Babalọ́lá lolùgbàlejò àgbà. Special appearance. Orí Williams Awo Jésù. EOB ló máa darí ètò pẹ̀lú ọ̀pọ̀ àwọn akẹ́rìn kòsónú. White pẹ̀lú touch of red ní dress code wa. Face mask tá a bá lò ní visa láti wọlé o. Ní RCCG Trinity Assembly Ọ̀yọ́ Prophet 13 headquarter New Adé Ọ̀yọ́ Ring Road Ìbàdàn. Big Man presenter pé gbogbo wa. Ẹ jẹ́ àjọ fìyìn fọlùgbà lára yẹ o.
Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, ẹ̀yìn dídùn ó ti lọ wá bí wọ́n sí. Kára ó lè pé bá rẹ̀ àtúrà dáadáa.
Kókó lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń ban. Àtúrà wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kegun ó tò kegun ó nà. Kára ó yá gágá. Ara ń roni tẹ́lẹ̀ kò roni mọ́. Tẹ̀ bá ti fi kára ó lè pè ń ban ra. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. Tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń ban wọ̀. Káì ara rẹ̀ ó lè padà yakinlala. Action action. Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń ban lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń ban. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń ban. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrè patú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń ban. Ó kì í síbẹ̀.
Kára ó lè pé bá rẹ̀ àtúrà dáadáa.
Bá ṣe ń wí bẹ́ẹ̀ là ń ṣe bẹ́ẹ̀. Ògùnpá Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtẹ̀yìn èèyàn tó ń bá wa ṣe.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yọmọlúàbí. Ojoojúmọ́ ní iléeṣẹ́ Ògùnpá Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited ń sanwó. Kódà ní Sátidé àti Sunday. Gbogbo ọjọ́ tí èlé orí ìdókòwò yín bá bọ́ sí. Bẹ́ẹ̀ lálá àti ọmọ ọdún tololo tololo lórí fóònù yín. Ẹ wá gbọ́ o. Èyí tẹ́ ń yáwó bàṣírí. Àfẹ́kẹ́ máa yàdéhùn. Torí pé owó olówó ni ẹ má fi jẹ tọ̀ìtọ̀ì. Ẹ dá padà kẹ́lòmí ò lè rí ya. Ẹ máa bọ̀ lọ́fíìsì wa tó wà ní Suite 6, Albarka Plaza, Festus Bus Stop ní Bódìjà Ìbàdàn. Àtẹ̀ká wa tó wà ní 38B, Ọbọ̀ Ọ̀pánìdé Shopping Complex, Ògùnpá Ìbàdàn. Telephone 09042373866 àti 09076370516. Káṣíìrí wọn má bàa tú àjọmọ̀ gbogbo wa ní ẹ gbà bẹ́ẹ̀.
Ẹni fẹ́ yáwó ṣiṣẹ́ yáwó ṣòwò, ẹ máa bọ̀ nílé iṣẹ́ wa.
Lagelu FM 96.7.
Orí gbó oríyè kórókóró nímọ̀ràn ta ikú. Ẹnìkan kì í bọ́ rúbọ yè kóró òkú. Àbọ̀ rúbọ yè ní tó máa wó. Kábíyèsí onímọ̀lẹ̀ àpáta ṣé àgbà kínní àwọ̀ ọ̀ọ́ni.
Adégbèga Ìyẹ̀rú, ìwọ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́rẹ̀ wọ̀ ló ń bá mi ṣe tí fi ń dùn tí fi ń dùn.
Ọmọ ẹni ọlá ìmùlẹ̀ kábíyèsí olú.
Àti ṣúgà àtọyìn àtàdò àti tàbádàdá dílókè ọ̀yà dídùn dídùn náà là á balẹ̀ olóyin, ohun mi ò ní kan létí gbogbo aráyé.
Àti fọre bàbá ní.
Ee, dìgbòlùjà wà ń jòkó, Oòdùà àtẹ̀wọ̀nrọ̀ wà ń jòkó lálùdé ebi tí ọ̀rọ̀ ọ̀jà dé yìí. Obìnrin yìí dà bọ́sìn bọ́sìn bọ́sìn, dúró ti bàbá rẹ̀, mò ń bí ọlọ́rọ̀. Excuse ẹ dẹ́ díẹ̀, ẹ jẹ́ wọn bú díẹ̀ nù lẹ́ bàbá yín tí ẹ fẹ́ bù.
Kò sí ń tọ́jọ́, ẹ gbọ́ bí àjòjì ti gbọ́ nílẹ̀ jùlẹ̀ rí. Ẹjẹ́ náà padà lé bàbá tí wọ́n lọ rè múlẹ̀ ń bẹ́.
Ẹ gbọ́ kí lẹ́yìn náà ń wá kí tí èyí tí wọ́n fún yóò tó yín sà.
Ìlú kan ṣoṣo nílùú tá a wà, kò sẹ́nìkan kan tó lè dẹ́nìkan lọ́wọ́ àti tẹ̀lé. Ìlú kan ṣoṣo nílùú tá a wà.
Ẹ bá ń súnmọ́ bí o.
Ìlú kan ṣoṣo nílùú tá a wà, kò sẹ́nìkan kan tó lè dẹ́nìkan kan lọ́wọ́ àti tẹ̀lé àbí tulẹ̀.
Kẹ̀yẹ́ jẹ́ tí bàbá tó ọmọ máa làálàá bàbá.
Bàbá tọmọ tí ń lá làwọn eré kọjá ẹ gbàgbé àlà.
Àwọn aṣọkáṣọ tó fẹ́ máa sá sòrò tó afún ọ láàyè kan kò tí Ọlọ́run, o tún fẹ́ bọ́ bòmí. Bọ́ ọ bá fẹ́ dára tó bá wù ọ́, ó sì bọ́ sí orílẹ̀ bàbá rẹ̀ ọ̀pọ̀ òkè rajà.
Ẹ gbàgbé yín o, mo ní baba lókè lọ́hùn o, ẹ má jẹ́ ń ṣiṣẹ́ ọ̀dájú pẹ̀lú yín o.
Níbí ọ̀dà torí ọmọ ọkọ ọmọ ọkọ làá fi ṣoògùn màlè. Ìwọ gbẹ́sẹ̀ kọjá bí a fún ọ.
Ọ̀yà ó dà kò burú, ṣòkòtò kan náà lájọ tẹsẹ̀ bọ̀ ń bóyá yóò yà àbí ò ní ya ká máa wò.
Ẹ ṣeun, ẹ̀yin ọba aláyé, ẹ̀yin àgbààgbà nílùú, gbogbo ẹ̀yin agbófinró, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin tó jẹ́ òṣìṣẹ́ ológun, ẹ ṣé, ẹ kú iṣẹ́ o. Gbogbo àmọ̀tẹ́kùn, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ ń ṣiṣẹ́ yín à ń rí. Ẹ̀yin ọdẹ àdúgbò, àkìyàn, ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin fìjìláńtẹ́, ẹ̀ ní sàtẹ̀tẹ̀, ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ọba aláyé, olójú ibi tágbófinró lè wọ̀ nínú igbó, ẹ pera yín papọ̀, Ẹ sọ̀rọ̀ tùnú, ẹ wá ààfin ńlá kan jòkó sí, ẹ pé gbogbo lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn ọba tó lẹ́nu ń bẹ̀, first class obas, ẹ ṣe mítìnì àṣepọ̀. Ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ wa. Ẹ̀yin, obìnrin yìí súnmọ́ ga rẹ̀ àbí bàbá rẹ̀ ni? Kò súnmọ́ bàbá rẹ̀. Kí lórí sọ́sọ́ rẹ̀ láàrin ìṣẹ́jú kan?
Abẹ Ṣeun Oyètádé.
Ṣeun Oyètádé.
Abẹ Dìgbòlùjà àti bàbá Oòduà pé kàn fi yẹ̀ dénú. Ọmọ ìyá kan náà ni gbogbo wa, ṣùgbọ́n oko ìjẹ́ bàbá tọmọ kó mọ̀ làálàá.
Mama ọmọ bí ọjọ́ kò bí ọdún sí ọmọ tí ń fi ibì kan, mama fi ibì kan.
N tó bá jẹ́ tẹnitẹni tàkísà ní tààtàn, ṣùgbọ́n níbi tó wá dé dúró yìí, àbẹ̀ o Dìgbòlùjà, àbẹ̀ Odùduwà.
Ṣé ọba ń kọ́ ṣe kí lẹ fẹ́ sọ fáwọn ọba wa?
Tá a fẹ́ sọ fáwọn ọba wa ni pé kí wọ́n wò ó, kí wọ́n ṣe bó ṣe máa ń rí, àbí kí wọ́n ṣe bó ṣe wọ́n ṣe máa ń ṣe kó bàa rí bó ṣe máa ń rí, bí àwọn baba ńlá baba wa ṣe ṣe lọ ayé ọjọ́ òun kán bá wa ṣe kó túbà kó
Mo ti yẹn tó mo fẹ́ yọ ẹ wá sàwọn ọ̀gá lálejò, wá sàwọn ọ̀gá wa lálejò, ẹ bá wá sọ ọ̀gá wa lálejò, ẹ bá sọ ọ̀gá wa wá pàpà bá wá sàwọn ọ̀gá wa lálejò. Ọ̀rọ̀ yẹn ó dàbí òwe, òwe kọ́ oníbi tọ̀rọ̀ forí sọ. Yorùbá, ẹ̀jẹ̀ àrònú o. Àwọn onífẹ́lẹ́ ilẹ̀, àwọn onífẹ́lẹ́ ilẹ̀, Forward Ever Bookshop ń bẹ̀rẹ̀ ọ̀nà ìbá àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọmọ, ẹ bá mi kó fún wọn. Juice lélẹ́yìí, má bínú, fruity juice lélẹ́yìí, ẹ bá gbé fún ọ̀gá ni ẹ kọ́kọ́ gbé fún ẹ tó bá ń gbé fún ọmọ wọn, ẹ bá ń gbé fún wọn. Ó dáa la, ó dáa la, àwọn náà ti sẹ́dí ẹ̀mú mẹ́ láàárọ̀ yìí. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ wàá rí tẹ́ bá ṣe kúrò ní ìsìn, oúnjẹ ọ̀sán lẹ́fẹ̀ẹ́ tẹ tàbí ta lẹ́nu mi mọ́ o. Ẹ lọ sí Spice Kitchen and Lounge ní Bódìjà, plot 100 Bódìjà UI Road, beside Access Bank ATM, Agbowó, Ìbàdàn, UI mẹ́yẹn. Nítorí bá wù yín lẹ́ẹ̀dì máa ń lè fún bókun fẹlẹ́ bá fẹ́ wọ́n fún yín pẹ̀lú tẹ́ ẹ̀ mú lè gbá bójú dídí adìẹ ni wọ́n já fún yín tẹ́ jẹ ni ẹ gba bàbá. Ṣé ẹ̀ ń padà lọ lọrin lẹ́nu ni àbẹ̀fẹ́ sùn nìbàdàn?
Ìbàdàn sùn fẹ́mi lẹ́yìn o.
Ìbàdàn ni màá sùn lẹ́yìn.
Ṣé ń fún yín yàrá tẹ́ sùn lónìí àbí wọn ò ní kọ́ ẹ̀ lè ráàyè kọ́ script yín?
Ok, ní wàrà.
Top One Garden nìbàdàn, wọn ní kí wọ́n gba special suit ibẹ̀ yẹn bad èsì gbogbo ẹ̀, wọ́n tún pò pẹ̀lú oúnjẹ ni wọ́n náà fẹ́ tún fi ṣàyájọ́ pé à ń ṣẹ̀ṣẹ̀ parí ọjọ́ òbí àwọn ni. Ọ̀jẹ̀ Dayọ̀, tó o bá ń gbọ́ mi, ọ̀ lálejò lálẹ́ yìí o, ẹ má sọ̀rọ̀ nọ́mbà rẹ̀ bẹ́ẹ̀ nìkan kan o. Kọjá bóyá jẹ́ KB Wonder máa bọ̀ wá bá mi káàdì kínní ńlẹ̀ ká tó máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọbalànà tó jẹ́ kẹ́ ẹ máa rí mi gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Oòduà Ládùdé. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń text messages, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí traffic yẹn ó kún dẹ́dẹ́dẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí wò, ẹ tún máa share rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wò yẹn, máa share rẹ̀. Níta ṣe léde ó ní ìtumọ̀ ńlẹ̀ Yorùbá ẹ̀ bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Àwẹ̀ní tí Amúdàlá àtàwẹ̀ní, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dákun, bá mi fi ohùn rẹ káàdì rẹ̀ ńlẹ̀, ẹ bá ń fi ohùn rẹ káàdì rẹ̀ ńlẹ̀. Ẹ kí o tó fi káàdì rẹ̀ ńlẹ̀, tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ bá mi sọ, bóyá fẹ́ ṣètò òpolówó ọjà tàbí nǹkan kan lẹ fẹ́, ẹ pè mí, èmi ni n ó kúkú gbé káròdì máa sọ kárò sọ má dì ní. Ẹ pè mí sórí nọ́mbà yìí: 08023251601. Ẹ mú báyìí kẹ́kọ̀ọ́ lẹ̀: 08023251601, 08023251601. Ẹ kó òpolówó ọjà yín wá, àbá yín ṣe ètò, ó sì máa dùn gbọ́ngbọ́n kan sí njọ́ mẹ́jọ. Àlejò tó wù yín lẹ́ẹ̀bá pàdé, ẹ má yín kú ńbẹ̀. Lágẹ̀lú FM 96.7 náà lélẹ̀. Ẹ tún pàdé mi lọ́la láago 2. Òun dùn yùngbàyùngbà bá ń sọ̀rọ̀ ká máa lọ.
Àtọ̀dá ti dé, wọ́ndà ti dé, àtọ̀dá ti dé, wọ́ndà ti dé. Ẹni tí ó bá mọ̀ mí o kò jáde wá wò mí o. Àmọ́ ti dé. Dídé tí mo dé, wọn ò dé kólókó màmá roko. Dídé tí mo dé, wọn ò dé kọ́lọ́nà ọmọ yẹn náà. Tólókó bá ro tán, tọ́lọ́nà ọba ẹ̀ tán, kò jáde wá wò mí o. Àmọ́ ti dé. Kíkéré làtàkéré tó fi sọ̀kọ̀ fojú.
Bá ń dágbére, dúpẹ́ lọ́wọ́ wọn pápápá, ìṣẹ́jú àyà ni o. Dúpẹ́ lọ́wọ́ pẹ̀lú orin àwọn méjì tá a pè é.
Bàbá mi Lálùdé o, ẹ ṣé àdúpẹ́. Lágbára Ọlọ́run lókè, ẹ máa ga sí, ẹ ò ní rẹ̀ dìgbòlùjà o. Lágbára Ọlọ́run lókè, ẹ máa ga lórí ilẹ̀ ní bàbá mi. Bàbá mi Dìgbòlùjà, tí mo bá ń ṣe prayer kẹ́yìn ṣáà máa ṣàmì o. Dìgbòlùjà, ọpọlọ rẹ ò ní dàrú o. Òkè òkè ṣálọ́lá ẹ ó máa rè o. Lánrewájú ló jẹ́ o, ní dọ́là rẹ̀ ẹ̀yìn kí wọ́n má bìtàn bó ti bá àwọn lò gbàrí o. Ó dá.
Thank you.
Thank you.
Akọjá bẹ́ẹ̀, ó tún dé o. Aláàjì Gbẹ̀ngà Lawal.
Ó dijọ́ 8.
Ibà sọ̀rọ̀ àgbà òye. Gbogbo olólùfẹ́ àwa òrùn sí ọ̀dà lójú. Ẹ pàdé wa níjọ́ 8. Ẹ kú àmójúbà Lálùdé, bàbá wa Lálùdé àti di ìgbòlùjà. Ibà sọ̀rọ̀ o, ọ̀làlọ́mí ọlọ́mọdé àfẹ́yí láṣẹ mọ́.
Ndé fúyà.
Ọba lókè mọ́jà sẹ́yìn mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.